تباركت يا الله رب لك الثناء، فحمدا لمولانا وشكرا لربنا بأسمائك الحسنى وشرارا التي أقمت بها الأقوام من أدرات لجنا. فندعوك يا الله يا مبدئ الورى يقينا يقينا والقرب ولا خنا، ويا ملك يا رحمن أبنا معرفا ولطفا وإذانا ونورا يؤمنا، وسير يا رحيم العالمين بجمعنا إلى درات القرب مقدسة وادنا، ويا ملك الملك جميع.
ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. يا أيها الذين آمنوا، يا أيها الذين آمنوا، اتقوا الله، اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما.
صلى الله عليه وسلم.
وأصحابه وسلم أجمعين. عباد الله، عباد الله، إن الله يأمر بالعدل وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. والسلام عليكم ورحمة الله وبركاته. Ọba yìí kì í sùn, kì í tó gbé àti ọ̀rọ̀ wa náà. Iṣẹ́ tí ń ṣe lórí ẹnì kọ̀ọ̀kan wa, alẹ́ àná, a sùn, á jí ni, a ní jí ni, eléyìí lọ́wọ́ Ọlọ́run ló wà. Ọba tó wá ní ká jí, ká wá múra láti wá sí ìmọ̀ tèmi àti ọ̀kan ọba náà. Ní Ọlọ́run máa ṣe lópin fún wa. Ọ̀rọ̀ wa já sọpẹ́ àbí ó já sọpẹ́? Jẹ́ tó bá jẹ́ bẹ́ẹ̀, pariwo Ọlọ́run. Ẹ pariwo Ọlọ́run. Ẹ pariwo Ọlọ́run. Ẹ wá jẹ́ àsàlátù fún Ànábì Muhammad. Lẹ́ẹ̀kan sí i. Lẹ́ẹ̀kan sí i. Áyà méjì la fẹ́ fi bára wa sọ̀rọ̀ ní ọ̀sán yìí. Èyí tó bá jẹ́ tiẹ̀ ńbẹ̀, kó mú dání. Tó bá sì wù ẹ́, kó má mú dání. Ṣùgbọ́n gbogbo alájí iṣẹ́ fọ́lọ́run ọba. Nítorí Ọlọ́run rán wa sáyé, wá ní ká wá ṣeré, ká wá ṣe nǹkan tí ò yẹ, wá ní ká wá sin ẹ̀sìn ni. Nígbà tá a sì ń bọ̀ wá sáyé, àlùkáǹtà bọ́lọ́run ṣe pé a máa sin Ọlọ́run ọba. Gbogbo ẹnìkọ̀ọ̀kan wa tá a wá sáyé láti inú ìyá wa, Ọlọ́run pé àwọn màláíkà pé kí wọ́n kọ́ wa bí wọ́n ṣe ń ṣe àlùàlá, a sì ṣe àlùàlá, báwo la ṣe ń sùjádà, Ọlọ́run kọ́ wa bẹ́ẹ̀. Nígbà tá à ń bọ̀ wá sáyé, ńṣe la forí kalẹ̀ fún wa pé Allahu Akbar. Omi àlùàlá yẹn tí ó jáde lára obìnrin, òun náà ní omi àlùàlá. Nígbà tá a wá délé ayé, látara òbí tẹ́nìkọ̀ọ̀kan dé sí ló mú ẹlòmíì ló fi yapa. Ṣùgbọ́n tọ́lọ́run bá fẹ́ lo ẹlòmíì, tó bá wà nínú nǹkan tí ò yẹ títí, tọ́lọ́run bá fẹ́ lò ó, Ọlọ́run á dá padà pé Islam la fi wá sáyé, níṣẹ́ ni kó padà sínú Islam náà, yóò sì dẹni tí ń gbà fún Ọlọ́run àti ànábì Muhammad. Àkọ́kọ́ àyà tí a fi bára sọ ní pé man amila salihan falinafsihi wa man asa'a fa alayha wa ma rabbuka bizallamin lil abid. Gbogbo tó bá ṣe, ẹ̀san bọ̀ o. Tó bá ṣe dáadáa, ẹ̀san bọ̀. Tó bá ṣe kan yòókù náà, ẹ̀san bọ̀. Òun ni àwọn bàbá oníwàásù pé ẹ̀san ń bẹ, ẹ̀san ń bẹ. Tó bá tafà sókè tó yí ló borí, tó ń ṣàbúrú tó lẹ́nìkan ò rí ẹ, Ọlọ́run rí ẹ o. Kiraman katibina ya'lamuna ma taf'aluna. Wọ́n ń kọ́lẹ̀, wọ́n wá fi hàn pé alágbájá, alágbájá, ìwọ ló ṣe báyìí nígbà báyìí, lágo báyìí, níjọ́ báyìí. Ọlọ́run sọ pé kì í ṣe òun. Ta lélẹ̀ báyìí? Ta ló ní kálàmù? Ọwọ́ ẹ̀ ni ó di kálàmù ẹgbẹ́ dàlù kìámà. Ọwọ́ dọ̀ wa, mani àmìlà sọ́líà, tó bá ṣe dáadáa, ó ṣe fórí ara ẹ. Tó bá ṣe kan yòókù náà, ó ṣe fórí ara ẹ. Ẹnìkan ní bẹ́ẹ̀ pín, ìwọ náà ló bá pín. Rántí ìjọ kan tó yẹ pé ìjọ kan ni ó kù wọ nìkan pẹ̀lú Ọlọ́run bá nínú sáré. Akimi sọláta inna sọláta kanat ala al-mu'minina kitaba mawquta. Irun kíkí, Ọlọ́run ṣe ní ọ̀ranyàn fẹ́mi àti rẹ.
Má fi àsùbá fi kí àyílà, má fi àyílà fi kí àlásàrì, àpapọ̀ níjọ́ Ọlọ́run ọba lójú. Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀ o, kò sọ bẹ́ẹ̀ o. Irun kíkí nǹkan tó ní àsìkò ni. Àdánwò tí ó gbà wá tá a fi ń lọ kírun bá tó bá pé apèrè pé apè tó bá pèpè tí a fi ń lọ kírun ọjọ́ nǹkan tí ó dà, nítorí pé àwọn àfáwọn ní onísùdù wọ́n ní látàríkà bí sọ̀lá tí wọ́tákùlù fi àókàtì ha. Irun tó bá fi irun lẹ̀ tó bá kí irun ọmọ agbẹ́ ṣe pé òfò àdánwò àìríjà ìráyò kó máa bá ẹ. Ó sì rò pé ìwà ẹnìkan ń ṣàṣẹ irun ní ṣe pẹ̀lú ẹ, nítorí pé ó ti ṣàlùkánù fọlọ́run pé nígbà tó ń bọ̀ wá sáyé ó ní sí nǹkan míì àyàfọ́ Ọlọ́run ọba. Nígbà tó wá dáyé, ó ń ṣòro, ó ń ṣe eégún, gbogbo nǹkan ló ń ṣe. Àwọn bàbá wọn ní ó bẹ̀rù ẹ níbodè o, ó bẹ̀rù ẹ níbodè o. Ẹrù tá a fẹ́ dì, tá a fẹ́ dì ìjọba àlùkìyámà. Ọlọ́run, mo fi dédé àsìkò tá a wà, mo fi bí Ọlọ́run, Ọlọ́run kò ṣe wá ní àlájì àlájà. Ọba ìjọlówó, ọba jẹ́ ìmáàmù ìlú, ọba ìjọba, ọba jẹ́ nǹkan, oníkálukú ní ó gbẹrù ẹ̀. Kò sí pé eléyìí ní ìgbà kọ́ mi, eléyìí oníkálukú ní ó gbẹrù ẹ̀. Ohun tó bá lè gbé ní nǹkan tó bá da òun ni kò di ẹrù, kò di síbẹ̀, má di kankan síbẹ̀, má di ejò síbẹ̀, má di àkekèé síbẹ̀, má kókò síbẹ̀, nǹkan tó jọ máa ike má kó síbẹ̀. Ohun tó pé tí wọn náà bá rí báyìí, inú ọmọ dùn pé eléyìí báyìí. Tọ́lọ́run bá tiẹ̀ fẹ́ yẹ iṣẹ́ mi wò, Ọlọ́run sọ pé àṣàdánkátà òun ni mò ń fẹ́ ká sí wọ́n yẹ pé nígbà tá a ti ṣe ẹ̀ tán yẹn, ó ti parí yẹn. Àṣàlátù làwọn kó jáde yìí, ẹ ti dẹni mímọ́, wọ́n máa ṣọ́ yín, wọ́n máa ṣọ́ yín, wọ́n máa ṣọ́ yín lẹ́sẹ̀. Ẹ má jẹ́ kí wọ́n fún yín ní orúkọ tí bàbá ọ̀sọ́ yín, tánàbí Muhammad ọ̀sọ́ yín, pé ṣé àṣàlátù náà lẹ́yìn ṣe yìí, ẹ rí pé orúkọ tó burú gbà ni. Alásàlátù ńlá ti máa rìnrìn mímọ́, ó láti máa bí ọmọ láti máa lọ bí mímọ́. Ibi tí wọ́n ń lu, tí wọ́n ń lu jàgídíjàgan, ibi tí wọ́n mú títán ṣe gbá eégún jáde, alásàlátù ń lọ wò, wọ́n ti ya fọ́tò yín o, wọ́n ti ya fọ́tò yín, wájú ọ̀bọ̀dà kí wọ́n fi hàn yín. Òun náà ni àwọn òyìnbó náà fi ṣe àpárẹ̀ tí wọ́n fi ń yà wá. Nǹkan ọ̀sẹ̀ láti nǹkan bí 20 ọdún tí wọ́n bá gbé sínú àpọ̀tá àbúrò sàmì nǹkan mẹ́ yóò máa jáde. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run fi iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan lórí ọjọ́ ìbílẹ̀ kìámà. Tó bá sọ pé òun kọ́ lòun ṣe lé báyìí, láì jẹ́ pé wọ́n ń ya fọ́tò ẹ. Ẹlẹ́ẹ̀kejì tí ń fi sọ ni pé ọba àlekè ọlá ó ní lam yashkura nas wa lam yashkura Allah. Tá a bá dúpẹ́ fún èèyàn, a lè dúpẹ́ fún Ọlọ́run. Jàmọ́ ẹ̀ pariwo Ọlọ́run. Gbogbo àwọn tó tì í lẹ́yìn pátápátá, Ọlọ́mọṣà tì wọ́n náà lẹ́yìn, ọlọ́mọṣà tì wọ́n lẹ́yìn, ẹ̀san tó pọ̀ ọlọ́mọṣà tì wọ́n lẹ́san. Àwa tọrọ fún bàbá Sẹ́ríkí, wọ́n dúró tì yín lọ́sàn-án lóru, Ọlọ́run mọ́ṣà dúró tì àwọn náà. Gbogbo ibi tí wọ́n ti mú owó náà lọ́tún lọ́sì, ẹ rí pé bàbá wọ́n gba báàsì tiwọn lọ́tọ̀ ni, wọ́n sì ṣe oúnjẹ tiwọn lọ́tọ̀, wọn ò dóde tí wọ́n tún kó àwọn èèyàn wa wá. Ọlọ́run ní kánjú pa yín o, Ọlọ́run ní kánjú pa yín o, Ọlọ́run ní kánjú pa yín. Lẹ́yìn àsàlátù, àgbéga àgbéga Ọlọ́run mọ́ṣà bá ṣe fún yín, àgbéga àgbéga Ọlọ́run mọ́ṣà bá ṣe fún yín. Ẹnìkan yín ṣe àsàlátù kó tún máa jíjó gẹ̀lẹ̀dẹ́ àbí kó máa lọ ojú gbòòrò kó máa lọ wòran, tó bá ṣí àsàlátù ẹ ti bàjẹ́. Kí náà ń pè ní àsàlátù? Àdúrà ni. Ọlọ́run bọba àlékè ọlá ó ní inna Allaha wa malaikatahu yusalluna ala nabi ya ayyuhal ladhina amanu sallu alayhi wa sallimu taslima. At-takbir. Ọlọ́run ní tó bá fẹ́ lu ọlá rẹ̀, ó ní àwọ̀ Ọlọ́run ìkànnì o, ṣùgbọ́n tó bá fẹ́ lu ọlá rẹ̀, inna Allaha, àwọ̀ Ọlọ́run, wa malaikatahu, àti àwọn màláíkà wa, yusalluna ala nabi, a máa ń ṣe àsàlátù fún Ànábì Muhammad. Ya ayyuhal ladhina amanu, ẹ̀yin tẹ́ gbà fẹ́mi Ọlọ́run ní kọ̀rọ̀. Jama, Ọlọ́run dà gbọ́dọ̀ wà bí wà níbo ni ilé ẹ wà? Ibi tá a wà ilé Ọlọ́run, níbo ni yàrá ẹ̀? Ilé gbígbàdúrà ni. Ẹnìkan iṣẹ́ àsàlátù tó ṣe tó dúró dáadáa tí ìbànújẹ́ òde báyìí, àbó òní rí jẹ, àbó òní rí kò sí fún ẹ. Náà ni Ànábì Muhammad ó ní yusalluna ala nabi ya ayyuhal ladhina amanu sallu alayhi wa sallimu taslima. Ẹ máa tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì Muhammad.
Àwọn ànábì Ọlọ́run pọ̀ tọ́lọ́run dá kó tó dá ànábì Muhammad, ṣùgbọ́n Ọlọ́run ṣe ànábì Muhammad, ó ṣe ní ààyò rẹ̀ lóní kọ́ máa ṣe àsàlátù fún, kọ́ máa wá tọrọ ìkẹ́ ìgẹ̀ fánàbì. Ẹni tó bá sì ń tọrọ ìkẹ́ ìgẹ̀ fánàbì, dájúdájú òun náà yóò máa rí kẹ́. Lẹ́ni tó bá dúró fún Ọlọ́run, tó dúró ti ànábì ni o. Tí a bá ṣe ẹ̀, tá a bá kírun, tá a kàtáyá, tá a bá ṣe àsàlátù, ìrun ẹ̀ tó kí kò lọ́bì kankan. Allahumma salli ala sayyidina Muhammad wa ala ali Muhammad wa barik ala Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim fil alamina innaka Hamidum Majid. Ọjọ́ bí orin lọ́dọ̀ yín ni o, ẹ ti búra o. Ẹ ti búra fọ́lọ́run pé ẹ tún ní tojú bọlé mọ́. Kò sí nǹkan tí ẹ bẹ̀rẹ̀ Ọlọ́run tọ́lọ́run òfin àfi tẹ́ ẹ bá dúró níbi Ọlọ́run. Tẹ́ ẹ bá dúró ti Ọlọ́run, Ọlọ́run kì í fìyàn lẹ̀ o, èèyàn ni máa ń fìyàn lẹ̀ o. Tí a bá fún ẹ ní àlùkò ní kó wọ́n ṣe báyìí fún ẹ. Tí kò bá sọ pé wọ́n máa tẹ́ ní Ọya ni o, Ọbàtálá ni o. Ọlọ́run ní ìyà tí ò ní bọ́nú ẹ lẹ́tẹ̀ẹ́ lérò lòun fi jó tọ̀. Ní bàbá àbèjì tí wọ́n ní kí wọ́n fìdí wa. Ohun tí wọ́n ń ṣe yìí, gbogbo àgbáyé fẹ́ máa wòye o. Èèyàn lásàlátù, ẹ pariwo Ọlọ́run. Ẹ pariwo Ọlọ́run. Ẹni tí ó bá wálé ní sátàndámà, ó ṣàbámà. Nítorí wọ́n fìdí ó jẹ́ pé wọ́n máa ń pe kíní kan ní YouTube. Tó bá tan YouTube yẹn, gbogbo tí ń ṣe lágbàáyé wọ́n máa rí, bí wọ́n ṣe máa rí yìí náà nìyẹn. Kọ́lọ̀ ń jẹ́ kó rí bẹ́ẹ̀. Àwọn tó wá ṣe sábàbí òun náà ni àfáwà Abdulrasheed tá à ń pè ní bàbá àbèjì. Ọlọ́run dáadáa yóò ní bàjẹ́. Bẹ́ẹ̀ ṣe rántí wa, owó ọ̀rántí yín, ọmọ ọ̀rántí yín, àláfíà ọ̀rántí yín. Èyí tẹ́ wá wálé ní kò ní jẹ́ àṣemọ́. Tẹ́ pé òkìkí ọ̀tàn, tẹ́ pé àwọn alárúbáwá àtàwọn èèyàn ńlá náà bẹ pé àwọn tẹ́ lọ yá kíní wọn ń bo ni wọ́n ń gbé, ẹ mú wa débẹ̀. A ní orí ta fẹ́ ṣe fún Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀. Ìyá kìlá haúlá.
Wala quwwata illa billah.
اللهم أنت السلام ومنك السلام وإليك يرجع السلام فأحينا ربنا بالسلام وأدخلنا جنة دارك دار السلام. تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. اللهم أنت السلام ومنك السلام وإليك يرجع السلام وأحينا ربنا بالسلام وأدخلنا جنة دارك دار السلام. تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. ربنا واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. سبحان ربك رب العزة عما يصفون.
والسلام على المرسلين والحمد لله رب العالمين. Sáfù. Allahu Akbar, Allahu Akbar. Ashhadu an la ilaha illallah. Ashhadu anna Muhammadan Rasulullah. Hayya ala salati, hayya ala falah. Qad qamati salat, qad qamati salat. Allahu Akbar, Allahu Akbar, la ilaha illallah.
Àdìjá kò ní láfi.
Laqad ja'akum lillahi.
Olúwa má fi wá dààmú ayé.
Ọlọ́run má fàyè dààmú àwa.
Ẹni bá fàyè dààmú àwa.
Ìbá sọ́kùnrin, ìbá sóbìnrin, ìbá sọ́mọdé, ìbá sálàgbà.
Olúwa bá wa gbé fìtínà bá.
Ya Rabbi bá wa gbé wàhálà bá. Olùgbé kan, kò lè já láyé Laqad ja'akum lillahi.
Olùgbé yóò ṣe tàwa. Jàmáà, ẹ bá mi ṣe Allahu Akbar. Ibi tẹ́ ti mú kọ̀kọ̀ ní tán bẹ́ẹ̀.
يا إله والملائكة وأولي العلم قائما بالقسط. لا إله إلا هو العزيز الحكيم. والسماء والطارق وما أدراك ما الطارق. النجم الثاقب إن كل نفس لما عليها حافظ فلينظر الإنسان مما خلق. خلق من ماء دافق يخرج من بين الصلب والترائب. إنه على رجعه لقادر. إنه على رجعه لقادر. الله لا إله إلا هو الحي القيوم. لا تأخذه سنة ولا نوم. له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه. يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يعوده حفظهما وهو العلي العظيم. حسبنا الله ونعم الوكيل، نعم المولانا ونعم النصير. حسبنا الله ونعم الوكيل، نعم المولانا ونعم النصير. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم يا ولي الوبا ويا دافع البلاء ويا كاشف البلاء، اصرف عنا الوبا بجاه سيد الورى. الحمد لله، الحمد لله، الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجد له عوجا. الحمد لله، الحمد لله، الحمد لله الذي ملك السماوات وما في الأرض، يحيي ويميت لا يموت أبدا. التكبير. الحمد لله، الحمد لله، الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك.